Tó dárúkọ yìí, Ajéwọlé tó sọ yìí, irọ́ ló ń pa o.
Tó ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ ti ṣetán láti gbọ́ àwọn àṣírí ọ̀rọ̀ tí Lizzy Anjorin tú nínú fídíò yìí? Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin sọ ọ̀pọ̀lọpọ̀ nínú fídíò tí ẹ̀ ń wò yìí. Ó bínú jáde, ó tú àwọn àṣírí ńláńlá kan nípa Tóyìn Abraham pẹ̀lú ọkọ rẹ̀ Kọ́láwọlé Ajéyẹmí. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ ẹ ti ṣetán? Ẹ ti wá nǹkan fìdílé tàbí ẹ ti fìdílé nǹkan láti gbọ́ àwọn àṣírí ọ̀rọ̀ tí Lizzy Anjorin tú nínú fídíò yìí? Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ kí ẹ máa bá wa ká lọ.
Ọkọ ẹni tó ń dárúkọ yẹn, onítìjú ni o. Tó bá tiẹ̀ máa tó sí gbogbo èèyàn, kò lè lanu bárò àwa ìsọ̀rọ̀. It's not by age, ẹ̀dá tó ń tijú ni. It's not by his status, ẹ̀dá tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán ni. Tíjà bá wà ń bẹ̀, ká parí ẹ̀. Abẹ́rí kí n lọ ṣe ṣòfò. Even kò ẹ gbogbo yín mọ gbogbo ìgbà tó máa ń throw shade sí mi, ẹ̀rí kí n dá lómi mi ìsàn kankan. Ibi tó tọ̀rọ̀ bá wà, ká sọ. Èmi ò ní purọ́ nítorí káyé lè bá sọ pé èèyàn ń sọ̀rọ̀. Irọ́ ló pa o. Èmi àtẹni tó ń dárúkọ ò jẹ banana, torí banana ẹni yẹn ò lè dẹnu kọ mí o. Nídìí ó film industry, kò séèyàn tó lè jáde pé Lizzy dó mi o. Mi ò ń ṣiṣẹ́ film industry o. Mi ò ń ṣiṣẹ́ inú film industry o. Kò tí ì sí. Àwọn ọ̀gá mi náà dẹ̀ sọ. Èmi àti ọkọ ẹni yẹn tó dárúkọ, èmi àtẹni yẹn ò close o. From àìní lọ́ọ̀kan, crew member lẹ́ni yẹn, actress lèmi. Mo dẹ̀ gbowó wọ film industry ni. Activist dẹ̀ ni mí ní school, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ń wárí fún mi, tí àwọn lecturer gan ti bá ń bọ̀ tán máa ń gbọ̀n. So ibo ni ẹni yẹn ti fẹ́ dẹnu kọ mí? Bo báwo ló yẹ fẹ́ sọ? Irọ́ ló ń pa o. Èmi Àkànkẹ́, mi ò jẹ́ kókó social, mi jẹ́ kókó industry rí o. Irọ́ ló ń pa. Mo fi ń da yín lójú lẹ́nìí. Ẹ lọ bèrè ẹni tẹ́mi àti ẹ̀ close nínú film industry. Bí mo ṣe wọ film industry, ẹni yẹn go lè dẹnu kọ mí níbi tó bẹ̀rù mi dé. Kọ́ máa tí ì sọ pé ẹni tó jẹ́ crew member, ẹni yẹn máa ń lọ jẹ́jẹ́ ni o. Ìyẹn ẹni tó dárúkọ, ọkọ ẹni tó dárúkọ, ẹni ẹlẹ́ni máa ń lọ ni o. Kò lè tẹ bá gbọ́ pé ó bẹ́ anybody sùn, bóyá ní tó wá fẹ́ yàwó ẹ̀ yìí, bóyá ní tó wá fẹ́ yàwó ẹ̀ yìí, bóyá ó ti kó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kò lè sọ̀rọ̀ ẹ. Olórúkọ tá à ń pè lábẹ́òkúta, Abẹ́òkúta ló ti dìde. Àwọn bọ̀dá Ṣẹ́gun Ògúngbè gan, wọn ò lè ṣerú ẹ̀ pọ́n fẹ́ dẹnu kọ Lizzy. Àwọn bọ̀dá Ṣẹ́gun Ògúngbè, wọ́n máa ń lọ, everybody máa ń lọ. Wọ́n mọ̀ pé Lizzy kàn ń díbọ́ fún àwọn níbo yẹn ń kọ́ṣẹ́ tíátà. Wọ́n mọ̀ pé ìyá yé ìyá gbàǹgbà, wọ́n mọ̀ palayé bàǹbà ọ̀dẹ̀ ní mọ́tò tí máa ń gbé wá. Ó lè jẹ́ tiẹ̀ rọmi sí nígbà yẹn o, ṣùgbọ́n ọ̀gá ni ẹni tó bá gbérú ẹ̀wà, ọ̀gá ni. Ẹ lọ béèrè nídìí whole film industry, mi ò jẹ́ kókó industry o. Case ti tẹ̀wọ̀ dẹ́ ń ṣe tí marketer ò bá dó wa kan lè lo fíìmù. Ẹ pé fúnra mi ni mo fi owó ara mi ni mo fi ń ṣe àwọn fíìmù mi. Ẹ lọ sábẹ́kúta, mo wà ṣọ́ọ̀pẹ́ yìí oní tíátà ẹ pọ̀ tẹ́ ń wò mí. Àbí ẹni tẹ́sábọ̀dù purọ́ mọ́ yìí sí pé ó ń bá èmi àti ẹ sister wa tó ń darúkọ ẹ̀ pé ó ń bá sùn. Gbogbo yín lábẹ́kúta, ṣẹ́ni yẹn lè sọ̀rọ̀ ẹnu ẹ? Kò lè sọ̀rọ̀ ẹnu ẹ o. Ọjọ́ tí mo gbọ́ pọ́n fẹ́ra àwọn kan, mo gbà á, because torí kò ń sọ̀rọ̀. Bọ̀bọ́ yìí ò ń sọ̀rọ̀ rárá. Bọ̀bọ́ yìí tó tíjà bá wà ń bẹ̀, ká parí ẹ̀. Àbí ẹ gbọ́ kí n throw shade sí rí? Ẹ̀rí kí n burí àbí ẹ̀rí kí n lọ fún rí? Odò tó tójú mi kún ni. Mi ò lè sọ pé pàtó ń báyàn kan báyìí sùn lábẹ́òkúta. And gbogbo rumour tó ń gbé lá recently, ẹ ìgbéyàwó wọn ṣe gbá, ìgbéyàwó wọn ṣàwò. Bí ìgbéyàwó èèyàn kan bá dàrú, ìyẹn ò wá di owó sí inú account tèmi. Mi ní interest nínú gbogbo jágbajàgba yẹn. Tí ìgbéyàwó anybody bá dàrú, wọn ò ní fi owó top owó account wa ní báǹkì. Ẹni tó bá fẹ́ ṣàbúrú, kó lọ́ máa ṣàbúrú ẹ̀. Ọ̀dọ̀ títí wá ń bí àní ṣàbúrú. Inú kan la máa máa lò. Béèyàn kan bá ṣègbéyàwó, ìgbéyàwó anybody ò ní tọwọ́ wa túká. Béèyàn kan bímọ, ọmọ èèyàn kan kò ní tọwọ́ wa sọ́fà ń bí. Tó o bá wá fún wa ló máa jẹ̀yà. Tó o bá ti wá fún wa, dó sórí ọwọ́ ara ẹ̀. Gbogbo wa tó bá wù fún wa, wàá máa jẹ́ nílọ́po lọ́po, àfi tó o bá rìn lórí ilẹ̀. Ẹ disregard gbogbo information. Ẹ má gbàgbé wípé.